Pret Media Comes presents the London premiere of Omo Chairman.
Mo ní kó take it easy.
Take what easy? Eh, láti gbogbo ọjọ́ ìwọ kan sọ fún mi pé o máa lọ, o máa lọ, o máa lọ. Well, I have to go. Ìwọ nǹkan tí màmá mi sọ lánàá.
Wo, ó ti dé stage tí oníkálukú máa láti jẹ́ orúkọ father ẹ̀ ni.
Ṣo fẹ́ mọ̀ mọ́ ń bẹ̀rẹ̀? Fọlákẹ́ ti lóyún.
Showing at the Lighthouse Camberwell on the 18th of September 2015.
Jẹ́ kí n sọ fún ẹ, àsákòkò pẹ̀lú kókó ẹ̀ ní ó gbẹ.
Banji, ò ń stress me, ò ń stress me. Mo ti sọ fún ẹ, mi ì ṣe mọ́.
Ó ṣe kí ni?
Dúró ná, mo rò bí wèrè orí ẹ̀ ti lọ ni, àṣé ò tí ì gbógun ẹ láàárọ̀ yìí.
Wá. Ok, máa fún ẹ size ẹ padà. Ṣọ́ra àwọn àǹtí ẹ, àwọn senior sister sẹ́ńlé tèmi pẹ̀lú wọn jẹ́ ọjọ́ ibi ẹgbẹ́, àwọn ni wèrè ń jà lórí wọn.
Ṣùwárí jẹ́ nǹkan kankan fún ẹ. Eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun ló máa fi ń bù.
Tẹ́gùn bá tún egun, èyí ẹja ká ni.
Eégún nìyẹn, èmi wá jẹ́ bí eégún.
Red carpet 7 p.m. Screening starts at 9:30 p.m. No African time.
Akínọlá, o ò lè ṣe nada.
Tí n bá débi ní ọjọ́ Friday, tí n bá bá yín, màá jẹ́ kí security fi yín sọ̀kò sí ìta ni.
Bàbá ẹnìkan lè fi mí sọ̀kò sá.
Are you sick? Ìwọ ló máa tó ṣe sí irun tí gbogbo ẹ̀fọ́ fún báláwo kó má tẹ̀ sí kó má sí dúdú.
I don't think talking.
Will you shut up? Shut up!
Mi ò sọ fún yín rí ni, mo ti pààyàn rí. Mo kàn fún ní notice péré ni pé ọjọ́ báyìí ń bọ̀ wá pa. Mo kàn lọ yí báńgà lẹ́kùn lélẹ̀ ẹ̀, ó dẹ̀ ti lọ.
Ọ̀rẹ́lẹ̀ má fún notice pa, alright, pa kíá.
Madam, abẹ́yìn lẹ plan ẹ ni.
I beg your pardon. Ẹ bá wá sínú ọ́fíìsì mi láti wá insult mi náà. Ṣé nítorí mo jẹ́ kẹ́ wọlé? Privilege ni mo fún yín. Ó yá, ìta. Out of my office right now.
Kọ́lá, kò tó wá wo kókó á sọ.
Tickets standards £20, VIP £40.
Ìbọn.